Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
She baby.
Yeah.
I wanted to take you back. You know, it's not okay. This platform is not to use derogatory language. You can criticize constructively.
Okay, I take I take it back. But my question, which is curious to me, No, it's not me.
Lẹ́yìn lẹ́nu stupid ni.
That is ignorant.
Ẹni tó sọ ni mo sọ.
I said she's ignorant.
No.
Sorry, Baba, Baba Mohbad, Baba Mohbad, Yes, Baba Mohbad kò ní concrete information, and it's a pity that Mama Mohbad is not liaising with Baba Mohbad on certain things.
It's like yóò ṣe bú. Yóò ṣe bú.
Àwọn ọkọ̀ wà tí Mama Mohbad mọ̀ tí Baba Mohbad mọ̀.
Ẹ mọ̀ Tẹ́mọ̀ kan tó funny, ẹ mọ̀ kan tó funny ni. Tẹ́mọ̀ kan tó funny.
Yes.
Nígbà tí Ọlọ́run máa tún bá mi ṣe, àwọn tí wọ́n fi ọ̀rọ̀ owó ba orúkọ mi jẹ́, the boss man of a person and the other girl. Nígbà tí wọ́n wá fẹ́ bá mi sọ̀rọ̀ without even a recourse to say, "I want to join these people on call." Nígbà tí Mr. Famuyiwa yẹn tó fẹ́ ambush mi, tó fẹ́ set trap again. Àwọn yẹn lọ́wọ́ àjọ pè wọlé. And I was lucky to have quickly recorded them. Mo wá wọ báyìí pé tí o ṣé bẹ̀rù àbí kò sí ṣáájú ni àbí àìfi ní pé ní àìfihàn pé these people were castigating, destroying my name with unnecessary language, grammar, accountability, whatever.
Yomi, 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 see, the reason why I made that statement was because this man, people are risking their lives.
And they could so they were working for this Famuyiwa.
I said that stupid out of anger. People are risking their lives for you, and you don't care.
Eh,
You don't care. That is my anger. Okay, Prime Boy told you something when he was arrested, he was in jail, of which the boy was trying to make you understand that this is it, this is it. When the guy came out, you don't care. Okay, look at you. Had it been you have been killed, God forbid, he will still not care, my dear.
They won't even call to say hello.
They will still not care. All they are after is who will be the first. Àwa la máa gba information. Àwa la máa kọ́kọ́ sọ̀rọ̀. Àwa la máa gbowó.
It could be anybody.
Àwa la máa gbọ́ donation. Is that not? I don't know. How else do you want me to describe that grammar? I am an Igbo woman.
I know, but I know, but for sake of like I'm saying, Shibebi,
I am an Igbo woman. I am not Yoruba. But at the end of the day, the whole thing is messing up with my mental health. Like is it a fowl that died or something?
I know, but because
I don't even understand.
She baby, but for the sake of a peaceful conversation, not just who you are addressing, for the sake of others, so that we'll choose our words carefully. You can just say, "I take it back," or "I apologize for that."
Yeah, I take. I'm sorry, but that is why when I said that word, I said I'm sorry, but sometimes shit happens. You just say things out of anger.
Yeah, just take it, just say it directly that I take it back or I'm sorry for that. It's not stupid. And then you can always go with
And and again, please, Yomi, if you can, if your foundation can actually try and help other people that seriously need this liberation, because the way I'm seeing this thing, you can't be fighting for somebody that is not that.
No, I'm helping a lot of people. I am helping a lot of people.
Yeah, but please be bringing it on your platform. If somebody like me, if I'm interested in it, I can support. But with this Baba Mohbad case, I don't.
She baby, she baby, she baby, she baby, she baby, she baby, she baby.
I'm not even interested again because the whole thing is just ah, please. Oh God,
I want to ask you a question, and which we have not asked ourselves. Why did Oriyomi and Berekete step out of that case?
That is it. I don't. In fact,
Why did Berekete, of all people, let's even leave Oriyomi alone. Why did Berekete decided not to entertain Baba Mohbad again?
Yes.
Good evening. Good evening.
That is the touching part.
No, they had the man about the Berekete. He said because they transferred the case, the case is in Lagos, and then Berekete stay in Abuja.
Good evening, sir.
That is not the issue. When Oriyomi was, when Oriyomi was treating the case of Adegoke, Adegoke was killed in Osun.
That was the answer.
Oriyomi was based in Ibadan. And there was a time they were treating that case in Abuja.
But
They took that case to Abuja. Oriyomi did not.
And Oriyomi was in Abuja, was taken to Abuja.
Mr. Olukayode, Mr.
Oriyomi was in Abuja now. He didn't relent.
Olukayode, Mr. Olukayode, hold on, hold on, Mr. Olukayode.
But that is something we have to debate on.
Berekete is fully in the case of Mohbad. But this, what this is what this is what happened.
What I want us to know is that
What happened is that Berekete is waiting for coroner inquest.
Since the case is in the court of coroner inquest, Berekete cannot do anything after is after the coroner inquest do their findings. When they now go to higher court, that was when Berekete will now come in fully. But presently right now, Berekete cannot do anything until after court of coroner inquest. Berekete is fully there, but he's waiting for the result of coroner inquest. That's Mr.
I'm really glad.
Mr.
I'm really glad hearing that.
Yomi, Mr.
I'm really glad hearing that.
Yomi, Mr. Yomi, in as much we still keep going back, it will be causing more damage and people will be angry.
God bless you.
Do you know what happened?
God bless you.
What Chibaby just said right now is because you are still referring to back what has happened in the back. And this will be trigger people to be angry more. Mr. Yomi, from my own point of view, let me tell you the truth. What is the way forward now? I think Baba came out today and he he addressed the public and he has already told us, hold on, he already told us that there is a new development.
I have said it. I've said it. I've said the way forward. I have
It has changed the lawyer that was in charge of the case before to a new lawyer. Mr. Yomi, what happened in the past, let me arrange it with the power of Anthony and the lawyer. Maybe they are the one forfeit all the evidence. But presently now, as I did December, things has changed. Lawyer has changed. So let us believe that what happened in the past is because of the power of Anthony in charge and the lawyer. Now they have changed the two. Now the power of Anthony is back to Baba and the new lawyer is involved. So me, Mr.
He told you that.
Yomi, Baba said it today. And to me, Mr. Yomi, I would like you to say, let's make a next step, not referring to what happened during the rally, what happened when you are going to bad house. If you continue to doing that, you will be seeing people that will be angry more and will be talking something negative about Baba. What happened in the past? Let us see as novice.
Talking about what happened in the last 3, 4 days.
Let's see as let us see as it has happened. So what is the way forward, sir?
Daddy Lloyd, I am talking about what happened in the last 3 days. You are not listening. This lady has a role to play. Now they've made her to change her tone. You are not listening. All right, I understand it, that's all.
Mr. Yomi, mo gbọ́ yín. Ṣé ẹ rí nǹkan tẹ́mi fẹ́ ká sọ ni pé ẹ má ṣe rí ẹ ti fẹ́ mú yẹn mọ́. Èyí tó wà lọ́wọ́ yín báyìí is a very concrete evidence.
Ẹ jẹ́ ká parí ẹ̀.
Is a very concrete evidence.
Let's get it to the conclusion.
So the one is your hand right now. Eh? Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é pẹ̀lú new lawyer tó wà ń bẹ̀ pẹ̀lú bàbá. Ó ní next step fẹ́ mú mọ̀ yẹn.
That is why I'm not going to be doing that. I am not.
You said?
I'm not going to be doing that.
So how do you want to do it?
I'm telling you, that's why I'm bringing it up, that this is what I have experienced. Ká ní wọ́n tó bá fẹ́ kí mi ṣe báyìí sí ilé eléyìí tí Mr. Famuyiwa yẹn ṣe tó bá address ẹ̀ tí mo rí pé okay, it shows that he's not blocking or covering it up. Then I can trust him with every other call or shit. I'm not disturbing you. But people to say I should do this, kí n ṣe kí ni?
No, but Mr. Yomi have told you just now that Mr. Muyiwa and the lawyer has been kicked out from the justice for Mohbad. I just told you now that the power for Anthony that was given to Mr. Muyiwa has been withdrawn down back to Baba, not Mr. Muyiwa again. You are not reporting to Mr. Muyiwa. You are not reporting to anybody again. There is a new lawyer and Baba in charge of the case as I'm talking to you right now. So forget about Mr. Muyiwa. If you tell him Mr. Muyiwa anything now, he's not going to answer you for anything because the power of Anthony has been withdrawn from him. So that's why I'm trying to tell you that the new one in your hand right now, look for the way you talk to the lawyer that is the Baba lawyer is in charge.
I don't know. I don't know where you got that from, but I don't. I don't know. I don't know.
See whatever is going to conspire between the two guys. If Baba lawyer is ready to work with you or not, and if Baba is ready to work with you or not, that's the way forward. That's what I'm trying to tell you right now. Because Baba came out and said it today.
Yeah, Mr. Yomi, Yeah, what he's saying is right. He tried to contact Baba and find out the what he's saying is true because all or anyhow, I don't know.
I should go and contact him.
Or what do you think the solution for that?
Ó dàbí pé Ó dàbí pé
What that's not related. Bàbá tí ò fi Yomi, tí ò bá Yomi sọ̀rọ̀ ní kí Yomi ti lọ pè. Ẹ́.
Or if anybody have the video, you can send to you so that you can confirm it.
Baba, according to Baba today, Baba said he went to three police stations. He waited for Mr. Yomi, and Mr. Yomi came there to meet him, and they talk and they brought the Damola outside. Baba asked Damola questions. It's not that Baba and Mr. Yomi is not talking. They met at the police station. Is that not so, Mr. Yomi?
He asked him which question?
They said Baba said
Àti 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 bàbá àti ayéparẹ́tì àti wọ́n sọ pé I should not talk anything that happened there on social media. When the police officer was trying to, I said, "Are you gagging me? That's my freedom of expression." And they said, "Okay, Mr.
So that
Yomi, if you don't want us to come and arrest you, we won't want you to talk about our operation. Next thing we want to do in this case because we have some other." I said, "I'm not going to be talking about that. But what is affecting me in this case, èmi ọmọ fábíyì tí bá bọ̀ tàbá sọ o."
The Daddy Lloyd, do you have evidence?
Kí ni iṣẹ́ Tani fẹ́ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà mi? Kí ni fẹ́ ní ilé fọ́fẹ́ anybody?
What I'm just
Daddy Lloyd, Daddy Lloyd, do you have the recording video or what you are saying?
Bẹ́ẹ̀ àwọn wèrè tó ń sọ̀rọ̀ lórí Bá ṣe máa wà bẹ́ẹ̀ káàdì jọ tí ìrìn òní lójú ọjọ́ máa ṣe nìyẹn.
No, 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 no. What according to what Baba said today, Baba said when they said Baba said when they said people are telling Baba that they arrested Adura.
You didn't have the recording.
Get the point though. So they said Adura sent the 3-minute video to Mr. Yomi. So Baba was so serious about that evidence, that 3-minute video. That was why Baba was looking for where they arrested Adura. That how can Baba said it today? How can a boy that they buy your brother in the house and
Ló ń bá mi sọ̀rọ̀ wọ́n ṣùpá ṣùpá ló ń bá mi sọ̀rọ̀, Dàbọ́lá kan ló ń bá mi sọ̀rọ̀, wọ́n stage ẹ̀ ló ń gbé lọ kirikiri tani gbogbo yẹn.
Mr. Yomi, Ẹ rí
They are only putting making him take the fall. At ẹ tó bá mọ̀ pa case tó bá wà títì, you know that this is all nonsense. Lẹ́yìn yẹn, mo kọ petition lọ sí pàtì Kàrímọ́ ní petition o, stamp fake ni. Ẹ fẹ́ sọ mí ní wèrè ni? Kí ni wèrè oní burúkú tẹ̀ ṣe gan family gbogbo yín papọ̀? Báwo ni wọlé ìṣègùn òṣèlú sùjọba àtọlọ́pàá? Ẹ kàn ṣe bálabàla. Ẹ sọ ń tẹ́ wá kábọ̀, but ẹ fẹ́ kọ̀ Mohbad máa rí justice.
Àwọn ò fẹ́ justice, wọ́n fẹ́.
Gbogbo àwọn wèrè tó ń sọ pé mo kọ petition tó ní notification ni àwọn ok tí mo kọ sí tó gbé lọ sí House of Assembly náà, ẹ fake náà ni àbí tí wọ́n receive ní Lagos State House of Assembly, fake náà ni àbí? Kò ní ohun tí wọ́n kọ sínú petition yẹn, kò ní ohun ta ní kí Lagos State House of Assembly. So mi ò ní rí nǹkankan ní estate Mohbad. Mi mọ̀ pé nǹkankan wà tó máa help case bẹ́ẹ̀. Màá ní a whole House of Assembly should go ahead, spend state resources to go and order the police to go and do it. Ṣé mo wà ní gbogbo level dọ̀tí tẹ́ bá fi lọ yẹn ni? For me to write to the Speaker of Lagos State, put up a petition in that kind of a place pẹ̀lú nǹkan tó wà dẹ̀, ṣó màá kú wọn pé ẹ assembly, mo kàn fẹ́ ṣe stunt ni o, prank ni o, ẹ má lọ investigate o, kò sí kankan nu CCTV yẹn o, mo fẹ́ fi lórúkọ ni o. So you think that is what I am doing? Ṣẹfẹ tẹ bá fẹ́ jèrè àwọn tẹbí ẹ ní bá fi gbogbo case serious báyìí, tẹ bá fi ṣe ogun ẹ, ẹ kí akọyọ ṣọwọ́ lára Yomi, ẹ kò máa sí ìjà láti máa bà mí lórúkọ jẹ́. Ẹ wo dọ̀tí táwọn olú àwọn bọ́sọ̀ ẹ̀yin ẹ wo sí. People are just looking at Ọlọ́run ní pípọ̀ tẹ̀ ṣe NGO mi lọ́ fi dọ̀tí rẹ lára, and I was grateful to God I didn't bring my NGO at the first time because it's pure nonsense.
Mr. Yomi, you have to calm down. This is about ending of the year.
You have said enough. More, more, more.
We are going to the next.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn people contribute.
You are going to the next year.
Please.
What is the way forward? We can't continue like this next year.
Contribute, Daddy Lloyd.
So we are just trying to let me talk now. And let me make my own submission. You can talk if you have anything to say.
You have been talking for over 10 minutes, Daddy wa.
Mr. I'm not the one talking. That means that I'm talking. Let me talk. Ah, I'm not
Báwo mi Jésù wa?
You have been talking for Let's moderate this.
addressing you. I'm addressing Mr. Yomi now.
You have other people that
You talk your own now. You have
Kò sáwọn ọmọ bẹ́ẹ̀. All right, kò sí wàhálà.
Tunisco, please time them. You've been timing them. Can you start timing them?
Okay, who is talking next? Titus is Titus
Otunba, Titus, are you ready?
Hello, everybody. Please give me some time, please. I'll be back.
All right.
Otunba spoken.
So, Daddy Lloyd, the way forward, which is very important, like I've said, I'm not going to repeat myself again, is to I've read the petition is already not 31 leg. I've read the petition is available. I have all the evidence to back my petition. This is not a petition without evidence. But kókó of the matter is we cannot rely on the state police from Lagos State downward. I'm not going to be working with them on this one. I'm not going to be deceiving anybody, except they try to convince me. I'm not trying to disparage them or make them look bad, but to get the truth and to move quietly. Not tí mo ti rí gbogbo ohun tó wà lẹ́tọ̀ọ́. Commissioner of Police yo, Lagos State yo, Assistant Deputy Commissioner of Police yo, they are thank you, sir, you are working well. But in this one, kò possible, we have to go higher. And that means I would have to take my time, go to the Abuja and find a way, one way or the other, to get the attention of the IG and get a proper team tí wọn ò ní mọ̀ rárá. Ìyẹn níbi ìlú wa sọ fún yín, ìjọ tí wọn lọ Abuja yẹn lè gbọ́, kò ní ìkẹ́ mọ̀. So I will do that and then we'll get on this because kò sí bó ṣe fẹ́ rí. That is the key pathway to get a proper witness. This Adura has something to say. Ẹrù yẹn ti pọ̀jù láyàbọ̀ yẹn, and with him, òun Dàmọ́lá, DJ Bab, àwọn tó wà, they are credible witness, except tó bá jẹ́ pé ó ní role tó play yàtọ̀ sí pé bóyá lẹ́yìn tí wọ́n orí Mohbad ti la orí mọ́lẹ̀ o, she played a role to take the life completely. Tá bá ti yọwọ́ yẹn kúrò, tó bá jẹ́ pé that's, ẹ gbàgbé ẹ̀, he must speak up, he must complete this job. So that is what we need to do. Then if you're talking about lawyer to guide, èmi ò ní interest nínú lawyer tó máa lọ sí jókòó sí coroner inquest, because immediately we have a video evidence and a witness, we are good to go. They will charge the case to court. Coroner inquest is just going to tell us cause of death. But if we can see cause of death sójú, it's okay for the DPP to write and say, "We are charging you for this." Tó bá ní kò ṣe wọ̀ ló pa, tí fídíò bá ń ṣòkó wọ̀ ló pa, ta lè rí pé kò mímọ́ ó tù wálẹ̀, kí ló fẹ́ sọ? Tẹ́ni ẹ padà tí wàá padà jọ. Ta lè rí witness sọ pé lẹ́yìn ìgbà tí level yẹn ṣẹlẹ̀ o, lẹ́ni yẹn gbẹ̀mí mi kọ́tà kan need yẹn, just a credible witness. That is all we need. Coroner inquest will just come later and say, "Yes, n tẹ́ sọ yẹn òótọ́ ni, this is actually truly the cause," and they will join it. That is extra extra. But the key ones, ọ̀hún lọ́lọ́dẹ ti gbé wá, spirit Mohbad ti gbé wá, Ọlọ́run ti provide fún wa. Let's pursue it. Nígbà tí ẹ bá rí gbogbo àwọn body language báyìí, kí ọkọ máa tọ̀ mí, ẹ̀yin gbogbo orúkọ tó bá orúkọ mi jẹ́, máa ló wà ní gbogbo ẹ̀. Òun ló set gbogbo àwọn dog yẹn tó kàn ṣe ìbàjẹ́ kiri. Tó ní pé mo ti fẹ́ tọwọ́ bọ̀, kí ló kàn mí pẹ̀lú gbogbo ìdá ìṣe? You want justice, I look for justice. Èmi, go and ask for my record, I look for truth. Mi ò wá nǹkan tó kọjá yè mi. I just want to live my life, play a part and make the country better and get out. Ẹ kàn ń ṣe gbogbo ẹ̀, wọn ò dẹ̀ ní bẹ́ẹ̀ ṣe bá mi lórúkọ jẹ́, mi ò gbọ́. Keep spoiling my name, I'm not gonna stop. Say I'm this, I'm not stopping. Àti lọ́tẹ̀ tí ń ṣe gbogbo ẹ̀, I don't trust Yomi. Yomi is kìíní kan, he is second child ní gbogbo ẹ̀. I'm still doing better, putting more, because that is what I want to do. Ẹ kàn ń pọ́njẹ́ bẹ̀ lákìsà, ẹ wo orú wetin allegation ọmọ ẹ. I put all this thing on my page that you couldn't address it. Who am I to fear that kind of person? I'm not going to fear this kind of. I mean, I'm a fighter. If I find the governor in the way, I face the governor. This guy must get justice. I don't care if anybody wants to block it. Get out of the way. The only reason tí Mr. Famuyiwa ò tí gbọ́ ni pé jẹ́ kí gbogbo ẹ̀ délẹ̀ tán. Bẹ́ẹ̀ ṣe wà l'Amẹ́ríkà yẹn gbòòrò, ẹ mọ̀ pé I'm not a local activist. Torí wẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ ṣe yẹn ẹ̀ mọ́. Look at the way that even the Guresi guy was even attacking me. Mo wọ́n báyìí pé I have not done anything wrong. Ẹ kàn gbá wọn ìyá kan wá kàn bọ́ sẹ́yìn kámẹ́rà, ẹ máa ní kọ́ máa sọ̀rọ̀, ẹ máa ṣe gbogbo ẹ̀rọ kún yẹn máa hit èmi. Ẹ mọ iye ogun tẹ́tí sà. Ìyẹn ní bí ẹni dọ̀tí, ẹ pa ọmọ ọpọlọwọ́ dà, ẹ ṣe bálabàla. If you want to find the truth, come play, come out play. Ẹ wá ń dí mi lọ́wọ́, ẹ ń block gbogbo àwọn means tí wọ́n fi gbogbo ẹ ayélujára kòkòrò tó jẹ́ ẹ̀fọ́ ibi yìí. Ẹ dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ tẹ̀bí. Who is the next person? Ebony, are you there?
Universe.
Yes, I'm here. How are you?
Ebony, hold on, please.
Ekwale, good evening. Good evening. Good afternoon to everybody.
Ebony, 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 please hold on.
I won't be taking too long. I just want to.
Let Ebony talk. Let Ebony talk, please.
Sorry, I won't be taking too long. I just want to make some things clear. My first thing is to Daddy Lloyd. I don't know who, if you have, unless you have an evidence. Baba did not say that Famiwa is not his power of attorney. He did not say anything about that. So that is a lie. Okay. So Famiwa is still with Baba. So okay, that's number one. Number two, Baba did not say out of his own mouth that Odumosu is not his lawyer. He just said pé àwọn comments tó fi sísàlẹ̀ yẹn, comment yẹn làwọn ń ṣègbésẹ̀ sí. He did not open his mouth to say that Odumosu is not working for him. So that is a lie as well. Okay. Now to Mr. Yomi, just do the things the way you want to do it. I know what is going on, and I'm sure some people know what is going on. They're just acting like they don't know what is going on. Let's stop lying to ourselves. Okay? Yomi's life is at stake at this point, and let's stop lying to ourselves and acting like we don't know what is going on. People are blocking what Yomi is doing. So let's stop all these lies and start acting. And Yomi is not going to work with Baba or nobody. So let's please, let's all open our eyes and say the truth for once. We know what is going on.
Exactly.
So please, this man's life is at risk.
They don't want to
Don't be advising him to go and work with people that they don't want him to, that they don't want to work with him. They are the ones doing these things to him. So please, ẹ yẹ wá sókè láti wá máa ṣe irú àwọn advice bẹ́ẹ̀ yẹn. Please. That is all I want to say. God bless you, Mr. Yomi, and thank you to everybody. Bye bye.
Thank you. Mo fẹ́ pàtẹ́wọ́ yẹn ń bọ̀.
Thank you so much.
Nígbà pé wọn ò fẹ́ kí Yomi ṣe kankan mọ́, wọ́n fẹ́ tie hands ẹ̀.
Ẹ má dá wọn lóhùn, ó dẹ̀ máa wá sí bàbí pé you guys know what is going on now. Let's stop pretending.
Nígbà ara tẹ̀ wọ́n pa.
Hands ẹ̀.
Let's stop pretending. We see what is going on. And tó bá dẹ̀ dáwọ́ fún wọn, then that is on them. Ẹ má wá sí ibà láti wọ́n máa ṣe àwọn unnecessary ọ̀rọ̀ kan. You know what is going on.
They are looking for a way to fortify the evidence that Yomi has now. That is what they are looking
No, Yomi does not have to give no evidence. You have a lawyer that has been working with you guys for 15 months.
No, you don't have to give any evidence again. Just do your thing your own way.
Tí bá fi ilẹ̀ kọ́ mi rí báyìí.
Exactly, never. He's been working all the evidence táwọn bàbá ní for 15 months. Kí ló ti ṣe sórí ẹ̀?
Mo wọ mọ́tò lọ láti Èkó lọ sí Pàǹtí lọ submit petition. Bẹ́ẹ̀ ni wèrè kan sọ pé kò sí kíní kan kémi lọ gọ̀bọ̀. Bẹ́ẹ̀ lọ fi owó dọ̀tí owó tó sẹ́yìn lágbo mẹ́fà.
Exactly. They just playing games.
Lẹ́yìn tí mo ti lọ sẹ́kọ̀ọ́ mo ti padà. Wọ́n tún fi rubbish mi.
Ẹ má jẹ́ ká máa ṣe nígbà àmọ́kọ́ tó ń ṣẹlẹ̀ ẹjọ́ náà.
Imagine
Wọ́n tún pè mí padà.
The boy in question is still alive. Damola is alive.
And Yomi doesn't have no evidence.
Adura is alive.
Call all the lawyer. You guys have a legal team.
Why can't they just take a step by
Let your legal team go and do what they have to do, please. Let your legal team go and work with them.
I don't know why all this my clapping, All this clapping, laughter.
That's it. Ẹ ṣé jàre. Thank you. Thank you, Abike. God bless you. And I drop my mic. Thank you.
Thank you. Thank you.
Thank you so much. I want to clap, but on Jerry clap. Oh, ayele o.
Clap. Ayé lè bò sí o.
Amẹ́ríkà.
Ayé lè bò sí o. Clap ti sá lọ. Please let us tap, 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 tap.
Kí ló wá ṣe?
Let's share. Let's
Let's power tap, please.
let's
Let's take the light to 50,000, 50,000.
tap, power tap, power tap, power tap. Let's take the
Kí ló wà? Kí ló wà?
Enhance.
Ah,
Ẹ click ilé enhance. Ó yẹ kẹ́ ẹ rí nísàlẹ̀
18 ló wà. Please power tap, power tap.
Ẹ mo ti kí màá kò tiẹ̀ wá ṣe mọ́ ni.
Ó ti sá lọ.
This guy, let's power tap.
Wọ́n náà ti
Let's take the light to 50,000, please, and share the live. Let's join the community of Break Silence Foundation team.
Ade Universe. Is Ade Universe ready to talk? Ade Universe.
Oh yes, I'm here.
Okay, let's have you. Please clear
Yes, I'm here. I'm here. Okay. Ṣé rí, mo ti ń follow Mr. Yomi right from the beginning of that CCTV issue. Mo dẹ̀ rí gbogbo activities wọn, gbogbo ipá tó ń sà lórí CCTV yẹn àti bí wọ́n ṣe ń try láti block gbogbo ẹ̀. Ṣé rí, at this point, tó bá jẹ́ pé èmi náà ni Mr. Yomi, I will not trust anybody, even Baba himself. I will not trust anybody. And my the advice wọn pé evidence tó wà lọ́wọ́ wọn sì yìí, don't release it to anybody and do your thing your own way for now, because nobody to be trust. And daddy, kí lórúkọ ẹ̀ tí wọ́n wá sókè lẹ́ẹ̀kan, ẹ̀hẹ́n, wọ́n sọ pé bàbá sọ pé omi tuntun ti rú, ẹja tuntun ti wodò. Tómi tuntun bá rú, ṣe lọ́rọ̀ yìí ó wà simple gan. Àdúrà wà, kò tí ì kú, nǹkan kan ò ṣe, nǹkan kò dẹ̀ ní ṣe. Dàmọ́lá tán ní pé òun ló impersonate, ó wà live, kò tí kú. Ẹ jẹ́ kí bàbá take a step.
To go and phone tí wọ́n náà fi send ẹ̀ is still available. Kí bàbá ẹ, lọ́ọ̀yà bàbá àti bàbá fúnra wọn, kí wọ́n take a step láti ṣe forensic analysis of that phone. Let them go to get their own evidence. Tó bá mọ̀ ń pa àwọn ti tó bá mọ̀ pé àwọn ti ready láti ṣiṣẹ́.
Let me be honest with you. Let me be honest with you on that phone forensic. Ṣé ẹ gbọ́, on that phone forensic, it will be very difficult for an independent lawyer to get that done easily. The right thing to be done is normally is for the legal team or anybody that is interested or an NGO is to work closely with the police, mobilize the police and go silent and solo. Kò ṣe pọ́lọ́pàá already àti ṣe. But ọlọ́pàá in a high profile case will not be asking you, "Bring money, let us investigate this, let us transport ourselves." So naturally, if we are banking on, oh, this is a popular case now, tàbá ti kọ́ fún oyè kọ́lọ́pàá kọ́ kọ́ ọ̀gá ọlọ́pàá kọ́ kówó jáde fáwọn officer yìí pé, ah, Break the Silence ló kọ́ kiri wá, ah, báyìí ká, ah, ọ̀rọ̀ Mohbad ni, ó yá, ẹgbẹ́ owó 2 million rèé, ẹ ra kiri kan, ẹ lọ sọ. No, kò lè ṣẹlẹ̀. Àwọn làwọn rò pé bóyá torí pariwo ń bì bẹ́ẹ̀ náà ni kò ṣe rí. Àwọn àgbẹ̀ níbo ló wà ní budget? So normally, gbogbo ibi tí wọ́n kọ kiri lọ, even lẹ́tà tó náà kọ lọ tí àwọn negative kọ sí Àbújá, ask them, ṣe lọ push ẹ̀. Òótọ́ tí à ní bára wa sọ ni pé tẹ bá gbé tọ́ bá minute ẹ̀, ok, ń bọ̀ lọ́wọ́ ti bẹ̀rẹ̀. Ok, we have to move. What are we gonna draw out? What are the plan to unravel this case? Tẹ bá ní kíkọ́ ṣe phone forensic, police will not just go to the MTN or any ẹ̀mọye phone network tó máa wà involved, Airtel, Globacom, kìíní kan lè yá mẹ́ta ẹni to now go to court. Ẹ máa kọ́ lọ court náà. You go to court back and forward and then give order. The judge will give the order, maybe chamber order láti inú chamber tí o tẹ̀ ní ìrí pé ká ló court trial. And that one, you have to sort the people in the court, court clerk, adájọ́, gbogbo ẹ̀. Tọ́lọ́pàá bá ṣe gbà yẹn lọ́sẹ̀ máa wò wá, okay, we have to proceed to the mobile telecommunication company. Tó bá jẹ́ wà ní different places, ọjọ́ kan, ọjọ́ 2, ọjọ́ 3, they will go there, they will sort ta ló wà in department yẹn, kó tó dá wọn lóhùn, kó tó wò ó, wọ́n á fún wọn ní date. Ìjọba ìdíkẹ́ padà wá, kò sí jọ́ iná lọ́ọ́ máa gbélé wọn lọ́wọ́. Tó bá ti gbà, àwọn náà máa lọ legal department wọn, wọ́n á gbé fún legal department. Tó bá ti wò, wọ́n á lọ confirm, is the order real? Tó bá ti order real, then they will now be coming back, we have to start work. Okay, give us also date. Wọ́n á ṣe lọ pé IT person wọn ẹ, if number wọn lẹ fẹ́, báwo la ṣe fẹ́ extract ẹ̀? Kò ń ṣiṣẹ́ ọjọ́ kan. Àwọn òótọ́ tí àwọn èèyàn fẹ́ sọ fún yín nìyẹn. So it's only the police that can go that route tó máa faster. And if by so doing, all these things, they take time, they take resources. Ṣùgbọ́n kọ́ bàbá ṣe kẹ́ bàbá rí resources, wọ́n ti wò ó pé kí la lè ṣe, ẹgbẹ́ àlọ́ pattern tó ló ń gba agun Biafra. Don't give the East, don't give them food. When you starve them, when they go hungry, then they will surrender. That is why they started with àwọn side wọn náà ló sọ ẹ má jẹ́ kó support wọn pẹ̀lú, because the more the struggle gets funds, they will be able to deliver. Nígbà táwọn Mandela tó ń fa ogun apartheid, it was Fidel Castro, the Gaddafi and the likes of others, àwọn ló sponsor wọn. Àwọn òyìnbó tó mú wọn lóko ẹrú tó ń ṣe ìkà yẹn, they want to strangulate them from everything. Mandela wá jáde tán, ẹ̀yin tẹ deny wọn ní right wọn. Mandela wá ń kí àwọn Fidel Castro, ó ń ṣe ogbó ẹ̀. Wọ́n ní àwọn èèyàn wọ́n ní human rights record tí ò da. Why are you supporting them? Look at the hypocrisy. Ṣé ẹ̀yin kọ́ lẹ padà gbà ẹ deny one right to fight against? So those people that has given us money, food, resources then to fight against you ní káwọn bá sọ̀rọ̀, àwọn ni wọ́n ní wrong human rights record. So you kept me in prison for 27 years and you let a good human rights record. That is what all these analysts and everybody, they do. That is how they will try to mess up a struggle.
But Mr. Yomi, but question kan wà tí mo fẹ́ béèrè, ṣó possible tí Break Silence Foundation kó ask commissioner of police in charge that the expensive or the forensic, the foundation is ready to take the charge of it if he's the one causing the delay?
We cannot, we can't get anything if we go through anything Lagos State Command.
Then
I'm sorry to say this.
So which source ló lè get
With the look of things, with the look of things, the way I'm seeing it, the best thing is to take it up.
To IG.
Yes. And not just IG by saying, "Sir, mo kàn lọ bọ̀ lọ́wọ́." No. Àwọn squad, IG máa ń ní squad tó pọ̀. There are other departments náà tó pọ̀. I am saying, any one of them silently la máa ṣiṣẹ́ lórí ẹ̀. Tó máa rẹ̀ gbé this is our petition, this is our evidence. Tó bá ti mobilize wọn, wọ́n máa gbé wọlé. Ìmọ̀ ṣe tí IG bá ti kà á, tó bá ní who brought the, ah, ọ̀gá is around o, come on, màá lọ ṣàlàyé ara mi. I am saying, tí bá ti ṣàlàyé, tó bá pẹ́ wọ́n yẹ́n mi ah, no, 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 ó wọ́n kó bí case ẹ̀ ṣe ní ilé ó yá, tó IG bá ti minute tí wọ́n ti gbà, ẹ gbàgbé bóyá tó kù. But there is no way I will be fighting for justice. Àwa ní pọ̀sùn ilé ẹ máa discourage mi, màá lọ gbé fọwọ́ èèyàn kan tí mi nímọ̀ kan tó máa ṣe pẹ̀lú ẹ̀. If I hand over this to anybody, if anything happen to it, mo kàn máa fẹ́ fún bí mo ṣe fẹ́ fún lórí Mr. Famuyiwa yẹn tó padà sọ mí di ẹni ẹ̀tẹ́ nìyẹn. Kẹlá ìmọ̀ pé máa antagonize lórí social media and everybody keeps thinking my name is involved because you are asking me, Yomi don't say too much, Yomi say too much, Yomi work with this, Yomi don't work with this. Ẹ kàn kọ́ ní burúkú náà yàn case tó simple bí wèrè, ẹ kàn ń parọ́ mọ́jọba. Ẹ Governor Sanwó-Olú fẹ́ ṣe àṣerọ́ ni, ọlọ́pàá fẹ́ ṣe àṣerọ́ ni, nítorí ibi tẹ́kọ̀ kọjú yàn sí. Ọlọ́pàá ò ní gbọ́n ní anything against ele, but tẹ́ bá ti lọ síbi táwọn ti ní agbára sí, ẹ máa rò bóyá ọgbọ́n ọlọ́pàá ló ń block ẹ. Ẹ think outside the box and expand your tentacles. Ẹ realize pé yé so kò ń ṣe gbọ́ ọlọ́pàá ló tẹ. Jesus, ẹ kàn jókòó, ẹ kàn wà lójú kan báyìí. Ẹ dẹ̀ ní kí ló máa ṣẹlẹ̀.
Bros, ẹ mọ̀ nǹkan tí mo fi pé àwọn kan ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní kòkòrò tó ń jẹ̀fọ́, inú ẹ̀fọ́ ló wà. So there's some people insider tó yẹ pé wọ́n ti compromise everything. Abeg get bẹ́ẹ̀, wọ́n ti compromise, so they are just looking for a way to tarnish your image. That's what I discovered, right? They are using a way to tarnish your image. Okay, àgbẹ̀ bọ̀bọ̀ ẹ̀ ní kankan because they have been fighting this. I've been following since the day one you started this thing. They have been fighting this for the past 1.5 year. Kò sí nǹkan until you came in and you mentioned something about, so àtìgbẹ́ ó dà pé ẹ ti da ẹ disorganize wọn. But they never want never
The day I had the problem, let me tell you the genesis of my major problem. Òun ni pé ìjọ tí mo ti deny the boss man tó ti wò pé ta ni bò mo ń lọ, who is that special person, kí ni mo fẹ́ lọ ṣe, ta ni èèyàn kan tí mo fún ní contact, because they don't know. Wọ́n ti wò pé bóyá because the Bukky lady called me on the phone, èmi mọ̀ pé wọ́n fi mí ọkàn gbá, wọ́n fi mí gbá bọ́ọ̀lù láàrin ara wọn. Kálẹ̀ mi mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lé, because gbogbo kí ni èmi ò ń fura síyàn, ọkọ̀ sọ mí di méjì 50 kọ́bọ̀. Kí ni gbogbo pátákó pa yìí? The next thing ẹ bẹ̀rẹ̀ sí ẹ, okay, we send you money, you cancel court. Mo báyìí pé ẹ̀wù mo jẹ gbèsè nǹkan tó yẹ kẹ́ máa yìn mí pé Yomi yóò tiẹ̀ ní gbéraga. Nígbà mo ní full box of cloth, mo wọṣọ wájà ẹ̀kọ́ lọ́bì kan, kò sí kankan. Mo ní okay, I need to change. Ẹ̀ dẹ̀ ń wá bá mi gbàtẹ́ pé fẹ́ support mi, ẹ̀ dẹ̀ yí mọ́ mi lọ́wọ́. Wọ́n tún lé mi pa, wọ́n rí pé ah, ó dàbí pé kí ni ìfẹ́ rí lò. Mo tún fẹ́ gbé protest dìde based on the CCTV pé àníṣe tá a bá ti rí tá a bá rí kíjọba kọ́ lọ wá CCTV yẹn jáde, we will protest and we will stand in front of our assembly. Wọ́n dẹ̀ mọ̀ pé Yomi tó fẹ́ bẹ̀rẹ̀ protest níwájú assembly, ibi tí EndSARS ti bẹ̀rẹ̀ again, ta dẹ̀ mọ̀ role tí Yomi play, and they know that with protest, with Yomi níta gbangba beating an actor níta gbangba on a protest that involve Mohbad can lead to serious unrest. The next thing they did, wọ́n dẹ̀ rí serious threat, wọ́n dẹ̀ yá dànù. Ẹ̀ tún sì yí mọ́ mi lọ́wọ́. Ṣé mi sí náà? Ṣé mo sá lọ nígbà tí mo protest Ìkòròdú? Ṣé mo sá lọ gbàtẹ́ni má lọ sínú estate yẹn? Mi lọ́bẹ̀ náà. I was going there severally. All of you were screaming, "Yomi, ah, it's risky. Don't go there alone." Kí ni mo ṣiṣẹ́ lọ? Mo protest. Wọ́n gbà tó mo ní pé eléyìí fẹ́ le ju o. Mi mọ level àwọn eléyìí, mi mọ bí tó wá o. Tó bá lè jọ mi mọ́nu lẹ́gbẹ̀ẹ́ before 2 days to protest, wọ́n á ní àwọn òṣà stop protest. Bóyá armed robbery ló kọ̀ wọlé tó lọ káwé mọ́lé ló padà nù. Olú ẹ lọ nìyẹn. Ẹ wá fi mí ṣe poster fún ọjọ́ kan àtàbọ̀, ẹ gbàgbé olú ẹ. Mo wá lọ fún safety, ẹ dẹ̀ sọ pé mo sá. Ẹni tó bá sá lẹni tó wù ó pókè ó sá tí ò sọ̀rọ̀ pa nǹkan yẹn mọ́. I was still, every minute I keep fighting on. While I was in London, I was even doing online protest. I was calling out the governor, calling out the commissioner.
In London náà, mo ti London mo wà tí mo ti gbé everything dìde. This same lady tó wà ní estate Mohbad ni mo ti ṣe gbogbo wàhálà, mo ti mobilize ọlọ́pàá, send owó, ṣe everything. Mo ń kúrò airport báyìí padà rà báyìí, estate Mohbad ni mo fèsì. Nobody knew I was in Nigeria for almost about 6 days. Ẹ̀dẹ̀ ń sọ, ẹ̀dẹ̀ ń change ẹ̀, ṣé owó náà nìyẹn? Èlò ṣe dárúkọ owó kan ni. And they're making it look like that Yomi, his reputation. Whose reputation? Is it the one that these criminals, they cooked up and make you want to believe? Or your likes? Because that is what you do on social media. Maybe I instituted protest in front of court. Mo lọ sí estate, mo lọ sí hospital, mo lọ kọ́kí ní Lagos State House of Assembly, mo lọ sí Royal Palace. Kí lẹ fẹ́ kéèyàn tún ṣe? Owó yẹn náà ló pọ̀ tó yẹ kí mo fi ṣe owó yẹn. How else do you want to get the truth and justice if as an activist I don't do all those ones? Actor mélòó lẹni tó bá ń ṣe, àbó lórí wo ló bá ń ṣerú ẹ̀? Gbogbo àwọn tó mọ Mohbad délẹ̀, mélòó ló bá ń ṣe half 1% of it tó ṣe? Ẹ kàn sọ ẹyọ kan. Mention one celebrity or mention one popular person tó wà pẹ̀lú
Gbogbo wọn sá sẹ́yìn ni, gbogbo wọn sá sẹ́yìn. Wọn ẹni wọn gbé gbogbo àwọn tó wà l'estate yẹn, wọ́n yapa ní estate tí Mohbad gbé yẹn.
Mention one.
Kò sí nǹkan wọn tó lè jáde, kò sí nǹkan tó lè testify.
Tó ń gbé pẹ̀lú ẹ̀, wọ́n àbádọ́n ẹ̀. Ẹ sọ, tẹ bá ti sọ celebrity ẹ̀yọ̀ kan, àtẹni tó bá ṣe collabo, àtẹni tó
Wọ́n sá sẹ́yìn forí ara wọn dànù.
Tó tẹ̀ ṣe 1% of what I have done. All the celebrities abandoned it. Ẹ̀rí ọ̀kan tó dúró, ẹ tún sọ pé you don't trust him, his reputation, he ran a he came to gbogbo oríṣiríṣi lẹ́kọ̀ọ́ parọ́. He went for asylum, his foundation is fake, his kìíní kan, gbogbo rọ́tà àwọn girls àti bossman yẹn, gbogbo rọ́tà pa. Ah, he said he wants to pay area boys 200,000. Mo kọ̀ báyìí pé mo lọ ti tọ́ where mo lọ ti raise irú àwọn eléyìí. You are doing something that the consequence is coming later. Tí bá sọ pé a fẹ́ ṣe protest, tẹ bá pe oúnjẹ bọ̀, tẹ bá pe owó ẹ̀, àwọn tó fojú rí nìyẹn. The real people that will obstruct your protest are the area boys tó wà ládùúgbò yẹn, táwọn olóṣèlú máa lọ bá pé ẹ lé wọn kọ́ ẹ̀fọ́ wọn ládùúgbò yìí. Mo ní ẹ má sọ yẹn síta, I will go and settle them quietly. Mo dẹ̀ wọnú àdúgbò yẹn lọ. That was the reason why I went to that in front of that court tí mo lọ ṣe fídíò pé ibi lẹ máa dúró sí o, ibi lẹ máa wà. Ntẹ́yìn rò pa àṣẹ nìyẹn. After that, I went into the street, sought those boys. Mo lọ sí bá ọlọ́pàá, area ọlọ́pàá bíbí mẹ́ta, area commander. Mo tún lọ settle, ṣe gbogbo ẹ̀. Mo tún face Royal Pine Estate on a cab. Ìjọ protest, wọ́n lé wa, wọ́n lọ fẹ́, wọ́n fẹ́ arrest Yomi, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo dún lọ hòtẹ́ẹ̀lì tí mo bá sùn, onílé mi ni mo sanwó hòtẹ́ẹ̀lì gbogbo wọn. I paid for their hotel rooms. Then he said he was going to take me. I said, "Okay, I will buy the fuel." Ṣebí gbogbo nǹkan tó sọ nìyẹn. Wọ́n dẹ̀ yí mọ́ mi lọ́wọ́, wọ́n dẹ̀ change ẹ̀ mọ́ mi lọ́wọ́ pé mo jẹ gbèsè. Kí ni gbogbo pálápá gbòòrò pátákó pa yìí? Kí ni gbogbo lọ́rọ̀ rẹ̀? But I kept fighting on. Ṣùgbọ́n gbogbo bí tẹ́ bà mí jẹ́ dé o, mo fi Ọlọ́run bá búra. Tẹ́yìn bá ti gbà á, àrọ́mọdọ́mọ yín máa ma gbà, wọn ò ní padà géèyàn mọ́. Tó bá ti ń dé, ọmọ akọ̀ wọ́n tì ní. Because àfi tó bá jẹ́ pé àwọn tọ́jọ́ ń kọrin nú, àwọn tọ́jọ́ ń kọrin tó súnmọ́ bá di ṣe nǹkan tí mò ń ṣe, ó fi life ẹlẹ́ fún nǹkan tí mo fi life ẹlẹ́ fún. How can an actor be doing this? Kẹ́rọ pé life ò ní wà at risk. And one sick person will be saying, who is threatening him? You sit on social media and you see somebody doing that. Ṣé ẹ̀rọ bẹ́ẹ̀ ni tó pa Mohbad fẹ́ lọ sẹ́wọ̀n ni? Tó bá lè pa anybody tó fẹ́ mú evidence jáde pé video evidence kẹ̀, ẹ pa kó má tẹ̀ ẹ tó bá bọ̀ ta, mo ti lọ nìyẹn. And you're thinking that is not enough for them to say. Kò wá ṣe pé yẹn nìkan. Okay, tẹ́ bá ní pé lẹ́tà tí mo kọ sí àpàǹtí fake ni, ṣé èyí tó lọ submit ní House of Assembly fake náà ni tí mo kọ yẹn? Àbí you don't know I wrote the same petition to the Lagos State House of Assembly? What is in the petition? Did you go and lift the CCTV? Mo sọ ibi tó wà, mo sọ nǹkan báyìí. I told the Speaker of Lagos State, if we spoke on phone, mo sọ ohun tó wà ńbẹ̀ díẹ̀ tó wà nù nǹkan ti neighbor bẹ́ẹ̀ lẹ́nu lọ́mí fún. Yomi spoke like he has it. Yomi, yes, he said, kí ló ń ṣe yín tẹ̀ ṣàbàṣà? Èèyàn sọ̀rọ̀, ẹ bá ro ẹ kọ́kọ́ lọ gòkè.
Mr. Yomi, ẹ notice ẹ Notice ṣe ọ̀rọ̀ neighbor yẹn, ẹ mọ problem tí woman yẹn ní.
Maybe he was narrated to him, maybe he saw it, maybe he was given.
Ẹ wo iye èèyàn tó post address lady yẹn.
Gbogbo ìgbà tí ẹ jẹ́ ń gbé mi débẹ̀, ẹ jẹ́ ń gbé mi débẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí post ẹ̀, gbogbo wọn bẹ̀rẹ̀ sí post ẹ̀. Báwo ni ò ṣe ní wà threatening?
Ẹ
Àdírẹ́sì tó yẹ pé a fẹ́ fi ṣe ìṣọ́nà tó yẹ kó máa fún owó máa gbé wa débi tá à ń lọ, tẹ́ wá ń post ẹ̀ Mi ò tẹ̀lé kárí platform tó post ẹ̀.
Gbogbo nǹkan ní kí máa ṣe. It takes a whole lot of resources because normally tó bá yẹ pé ẹni yàn sòótọ́ fún yín ni, a major chunk of the public donation should have been spent on this video evidence.
I don't good of
Tó bá jẹ́ pé ẹni yàn sòótọ́ fún yín pé ẹ fẹ́ ṣe case tí lọ́ọ̀yà fẹ́ lọ sí coroner inquest, tó fẹ́ kó evidence lọ, àwọn tẹ nídìí tẹ máa lọ present nìyẹn, and then they merge it up with toxicology, because as at that time, early, ẹ má gbàgbé pé early stage, it was the government that was meant to even take care of the toxicology. Your money is not meant to be on anything. Ẹ náwó lórí anything rárá tẹ́lẹ̀. You are meant to spend a major chunk of that getting a witness, ẹni tẹ́ máa bá inú àwọn boys yẹn. Ẹ rò pé yẹ kọ́kọ́ pè kọ́kọ́ náà ọ̀tọ̀ yìí káná ti mọ ọgbọ́n àwọn ẹgbẹ́ jẹ́ dàrọ́ṣà yẹn lọ́wọ́ pè ní àbírú boy kiri ìta sọ yìí tó bá gbé owó gidi fún, ṣé wọ́n ní ti change tipẹ́? Tẹ́ wo pókè ẹ̀rọ yàn lọ lábẹ́ kọ́ wá ọ lọ lẹ́yìn pé wá, we will give you ₦15 million for you to know, just take this one now, gbà olè give us something, this is the cash, hold it. Ẹ náwó lórí pé kọ́ wá wọn lọ lábẹ́. If I had enough resources, màá ti wá gbogbo àwọn tó wà nílé yẹn, one of them, màá ti wá wọn lọ personally, màá ti lọ bá wọn ṣe trade by barter, let's engage, this is the terms of condition, màá tún gbé ẹ̀rìn, màá gbé sá lọ, do this, owó rẹ̀. That is how you win cases. You go and look for witnesses. Ẹni ẹ fẹ́ win case ẹ wà kúrò náà inquest nìkan. Tọ́ba náà ga Mohbad lọ́rùn, tá lẹ fẹ́ sọ pé ga lọ́rùn náà, àwọn 16 tó wà bẹ́ẹ̀, ẹ fẹ́ lọ lù wọ́n pé yá sọ ẹ bẹ̀rẹ̀ sí jẹ́wọ́, wọ́n lọ gà lọ́rùn àríwá ọ̀wọ́ bẹ̀ lẹ́yìn tó ti embalm táwọn àwọn àfa àṣukúdi, àwọn àfa àrà ẹ̀mí tó ti ṣe kíní sọ́rọ̀ kù. Báwo lẹ fẹ́ mọ anybody tó wà bẹ́ẹ̀? DNA forensic is already gone. They know the best way for this truth and the justice we are looking for is video evidence. Ibi tó yẹ kí owó yẹn lọ, tó yẹ ká ṣe nìyẹn. Wọ́n wá rí pé mi ń lọ bẹ̀ kójú bàbá ti ẹ̀dẹ̀ fẹ́ bà orúkọ mi jẹ́, ẹ̀dẹ̀ ẹ̀rọ àwọn èèyàn láyọ̀ mi yẹn, ẹ lọ ṣe ẹ̀dẹ̀ finish, ẹ̀dẹ̀ ṣe bálabàla. Gbogbo nǹkan ló máa sọ pé ẹ ṣe kọ́kọ́ ẹ mọ̀ ọ́nà ìfura síyàn Yomi image ta ni. Ẹ lọ sí industry tí mo ti lọ almost 20 something years, kẹ́ bèrè bẹ́ẹ̀ pé as Yomi, as he has any issue of money with anybody, ẹ kọ́ lọ bèrè ibi bó ṣe ń wo antecedent yàn nìyẹn. Èèyàn kan wò mí sí orí mi láàrin August sí, you have effrontery to talk about my antecedent. O ò lè ti ṣe struggle ní ayé Nàìjíríà kó ti ṣe gbìyànjú àti lórúkọ, and you be saying that nonsense. Ẹgbẹ́ kọ́kọ́ òfin fún mi mo kó jẹ́ àbọ̀ sọ pé wọ́n dáwọ́ ẹgbẹ́ nínú movie industry mo kó dànù, àbí ní House of Assembly tí mo ti ṣiṣẹ́. Ẹ lọ sí Lagos State House of Assembly, go and ask, but can you tell us Yomi Fabiyi, while he was here, any rancor with anything money? Wá ní níbo? He would rather walk away. Ẹ kọ́kọ́ wò pé that's how you should know. You see an actor doing this, ẹ kọ́kọ́ tẹ kọ́kọ́ challenge àwọn tọ́jú wà ní industry, but if we for what crying out loud, Mr. Yomi ò ṣe anything tó wrong. Èèyàn kan máa jókòó, á máa sọ fún yín that Yomi yẹn talks too much. You expect an activist to be quiet because they know that some of you, you have low IQ. Simple obvious things wọ́n máa sáré throw sí kẹlẹ̀ fi máa condemn èèyàn lọ́dọ̀lọ́dọ̀. Ẹ̀yin lè máa sọ fún pé mò ń sọ̀rọ̀, ẹ wá change ẹ̀jẹ̀ mi, ẹ̀ ní ó sì tẹ̀lé fi yọ ọgbọ́n ẹ̀jẹ̀ ara mi kúrò kí lè rìn dì kí máa sọ̀rọ̀ bí arìnrìn pé you see, okay, we'll get justice. Kébì máa bá yín ṣe yẹn sìn, kí ni mo á ṣe nu human rights dẹ? Wọ́n á wá ọ̀rọ̀ tó máa fi máa deceive yẹn, ẹ̀dẹ̀ sáré tẹ̀lé. Ah, Yomi yẹn, owó wèrè wo, gbogbo owó tẹ̀ tó sọ láti bẹ̀ táwọn wèrè bọ́sùn àtọ́ ṣe gbogbo owó ₦4 million kò ká owó ticket tí mo fi lọ lọ́nà padà. So mo kò wá dédé gbéra kúrò bí mo ṣe justice for Mohbad, màá kọ́ dédé jókòó sí London, màá jókòó sí Lagos for almost 2 months, no babi, nothing, màá kọ́ jókòó wá sójú kan. Ẹ máa níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú dọ́tí tẹ̀ ń ṣe pẹ̀lú social media, gbogbo ẹ̀ ló ń wà lẹ̀ tó ń wà lẹ̀ fáwọn ọmọ yín. That being said, Mohbad is going to get justice. Ẹ̀yin tẹ́ pa Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ wà nulẹ̀ yẹn, I am sounding a note of warning now. It's either you quickly come out now, ẹ wẹra yín mọ́, the storm is coming. Mo ti sọ́nsìn, kò sí àánú, kò sójú àánú tó bá di time yẹn o. He will get justice. The truth will be coming out.
All those people deceiving you that they have power. Ibi tágbára wọn mọ àti rí o. Nọ́mbà máa bà yín. I'm saying my own, I'm not making mouth. Adura, you started well, complete what you started. The blood in your body that is running in your veins is still running in your brother's body. Ó dẹ̀ ti ń gbẹ, kò gbọ́dọ̀ gbẹ tán kó tó gba justice. Fi ìbẹ̀rù Ọlọ́run sí. He is in the morgue for over a year. You have done the right thing by communicating. Forget about the money, 3 million, whatever. Forget about it. You can actually come out. I will cover you up in that one. Maintain your expository, germane, right attitude and help save your brother so that he can go and rest peacefully.